On justice for Mohbad. No justice, no peace. My people, another shocking update. You're about to hear what you have not heard before, my people. How Wunmi Cynthia Adebanjo take put Mohbad brother wey see everything with him two korokoro eyes, hear everything as e take happen on that particular day. How she take dey follow am bumper to bumper, tell am so many things, come even tell am say if im talk, omo, things go go down. My people, now Adura on the other end, as a result of fear of Wunmi Cynthia Adebanjo, e really want to say something, but because of fear, Ademi, e bin talk am from the very beginning as the matter take be. Anyhow wey e be, they go protect am, safeguard am. But now the matter e don yanga o, everywhere don burst. Hey, e say e use im eye see am o, how Wunmi take push Mohbad and how the matter take go, wey make Wunmi say Mohbad no dey like hospital, wey make dem call the nurse from Cotonou. A whole Cotonou, nurse no dey, and dem say hospital dey close to Mohbad, close to im house. But at the end of the day, na Cotonou nurse na dey say e come give Mohbad injection. My people, so many things o inside this very update, make una come hear o. Everywhere don burst. Wunmi Cynthia Adebanjo never saw this coming. I never believe that she go even fit withstand this one, because she no ever believe her ear. She no ever believe am say they go betray her this much. My people, make I no take much of una time. Make una come, make we follow watch this one together. But before then, I still remain una humble girl Rekis. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, abeg una dey help us dey subscribe, hit on notification bell so that they go notify you anytime we drop tori tori like this. To my returning and amazing subscribers, you guys are the real G's. I heart una so very plenty for always supporting this brand. Make we gather, guys, make we watch am as e dey hot.
Mohbad fọ́, Wùmí yáwọ́. Wùmí push Mohbad, ó push ẹ̀ gbàá látòkè, railings kan pa ọmọ yẹn ré lulẹ̀ látòkè.
Sórí
Railings yẹn, ọmọ yẹn, bí railings ṣe já gbàá báyìí, ẹsẹ̀ Mohbad yẹ̀, òun ló push ẹ̀.
Ìjà tẹ jà lórí
Push tó push ẹ̀ báyìí, railings kan pọ́n ní ẹsẹ̀ Mohbad yẹ̀.
Tẹ́ni jọ má sọ kí
Bọ́mọ yẹn ṣe la orí mọ́lẹ̀ látòkè ní látòkè ló ti la orí mọ́lẹ̀ látẹ̀, yóò mórí lọ́lẹ̀ ní gbàá.
Ẹ̀yin àdìsẹ́ dúró náà.
Mi mọ́ o.
Ó mórí lọlẹ̀ ní tẹ́ ẹ máa pariwo, ẹ máa sọ bẹ́ẹ̀ tẹ́ ẹ máa sọnù. Ah, ló bá mórí lọlẹ̀ gbòò.
Ìjà tẹ jà látòkè.
No, kí police investigate.
Ìjà tẹ jà látòkè.
Àdúrà sọ nìyẹn náà. Àdúrà sọ wípé
The entire family ni o.
Àdúrà sọ pé Wùmí push Mohbad.
Tó ti ṣe ti rí nǹkan tó ń ṣe yìí nísìn, you are indirectly saying all what you have been saying from the beginning. Okay, well, you cannot lie, you don't lie. So all these things that you are doing now, please, tẹ bá ń bo ọmọ yín ẹ̀yẹ bí ìyóò tí gbogbo yín ìdílé Prime Boy lórí. What is that?
Let's stop, let's stop.
Wùmí, a ní ẹ pariwo. Àdúrà sọ pé Mohbad àti Wùmí já o.
Kí ló dé náà? Ariwo wa kọ́lọ́pàá investigate the entire family.
Wùmí wá Push rẹ̀ gbòò tá a máa sà, èmi ò circulate orí fídíò, kò sí tó kàn pẹ̀lú
Bẹ́ẹ̀. Pẹ̀lú gbogbo yẹn, èwo ni irọ́ òṣì látàárọ̀ tó
Kò sí tó kàn pẹ̀lú orí fídíò. A ti gbọ́ pé Wùmí ló push Mohbad tí Mohbad gbà kan kéré látòkè tí railings fi já gbò.
Àwọn ò ní a níyẹn lọ́wọ́. A ní lọ́wọ́. Content chat yẹn ní evidence.
Honestly.
Then 150 150 tán fún wọn tẹ́lẹ̀ tán fi yẹ̀yẹ́ police tó wá sọ ní social media.
Pẹ̀lú wáìnì Wọ́n ò jẹ́wọ́.
Pẹ̀lú wáìnì, fídíò ẹ̀ wà nílẹ̀.
Bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé ọlọ́pàá gba wáìnì.
Then we want police to The entire Aloba family investigate wọn.
Wọ́n tún gba wáìnì lélẹ̀ àtò mọ̀.
That is what we need.
Wọ́n tún ti gbé wáìnì míì lọ fún wọn, wọ́n tún ti lọ fòbò ká wọn mọ́lé.
Wọn irọ́, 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 irọ́ yẹn ò sí. Ẹ má bọ̀ ẹ ṣé ní nǹkan tí ò bá tí ì
À ń dúró dè wọ́n o.
Ẹnu wọn náà ló máa fi sọ síta.
Á gbé case.
Ẹnu wọn ṣe bẹ́ẹ̀ ni ọlọ́fi sọ eléyìí.
Ẹ jẹ́ ká gbé case l'Àbújá. Ẹ jẹ́ ká gbé lọ sàbújá.
Ẹnu wọn lọ́ fi sọ, ẹnu wọn náà fi sọ eléyìí. Ẹ má ẹ̀ka nǹkan tí ò bá tí ì rí ilẹ̀ má ẹ̀ka sọ fún yín.
Àní ẹ jẹ́ gbé lọ sàbújá sẹ́. Àádá Àbújá.
Ẹni yóò dá o.
Àlàáda Àbújá, wáìnì tán gbà, wáìnì tí wọ́n gbé fọlọ́pàá, ọlọ́pàá tó gbé wáìnì máa sẹ̀wọ̀n. IPO Mohbad tó wà ní ìjájọ case Mohbad tó mu wáìnì ológun kú Ó mu wáìnì 90,000, ó lè òró jẹjẹ, ó lè, ó ní kó sọ́jọba òun gba wáìnì òfò àǹtẹ́nù 150 tẹ́ ẹ gbà yẹn ẹ ti ná tán.
Ọdún yìí náà ni gbogbo ẹ̀ máa gbogbo wa oníkàlùkù máa mọ ibi tó wọ̀n. Ọdún yìí ni gbogbo ẹ̀ máa Ẹni má bu ọlọ́pàá, ọlọ́pàá ti ń ṣiṣẹ́ wọn.
Àwọn ló ń sáré kiri láti túbà orúkọ ọlọ́pàá jẹ́. Wọn ò dẹ̀ lè rí ọlọ́pàá orúkọ ẹ̀ wọn bàjẹ́, never.
Àní ọlọ́pàá tó gba wáìnì ó sẹ́wọ̀n sẹ́ẹ̀.
Tó kàn máa kàn lè dákẹ́ fáwọn ọlọ́pàá tó ń gba wáìnì.
Ẹni tó dẹ̀ gbé wáìnì lọ fọlọ́pàá gbó sẹ́wọ̀n
Ọlọ́pàá tó ọlọ́pàá
So that àwọn tó bá lọ bá lọ́la wọn ò ní
sẹ́ẹ̀.
Ọlọ́pàá tó follow tó follow mi tó máa ń wá sí live yìí every blessed day, they are more than three tó ń wá sí live stream yìí every blessed day.
tún fẹ́ gba wáìnì owó.
They are more than three. Wọ́n dẹ̀ ti gbọ́ sétí pé 150 àti wine. They come in, this is the time táwọn ọlọ́pàá share evidence tó fẹ́ fi ṣiṣẹ́ tó fẹ́ ṣe.
Ẹ̀yin ọlọ́pàá wa, etí yín ò di o, ṣe gbọ́n tó ló
That is it.
Àlọ́ àtẹni tó gbé wáìnì lọ ó sẹ́wọ̀n
ṣẹlẹ̀ o.
The good thing, the good thing ni pé case àbí tó ti padà
sẹ́ẹ̀.
Wọn lè kọ́ gbé lọ́sìn.
sí investigation. So ó tún ti kúrò èyí tá a fi ń dúró de coroner inquest yẹn.
Wọ́n máa ṣẹ̀wọ̀n ni, kò sọ̀rọ̀ tó jọ.
Case ti
Àwọn ọlọ́pàá ń
Ẹ má gba
padà lọ sí
wá
wáìnì o.
investigation.
evidence ni tó fẹ́ fi ṣe case.
So it's good.
Wọ́n dẹ̀ ti rí clue.
That's progress.
Wọ́n ti rí clue.
Ẹ má jẹ́ kán ṣí ẹ má jẹ́ kán ṣí òbò tó ti sí fún yín o, ẹ̀yin ọlọ́pàá.
Ẹ wá ń sá kìtàkìtà, ẹ ń sá kàbàkàbà, wọ́n ń sáré kàbàkàbàkàbàkàbàkàbà.
Ìyá Mohbad náà dẹ̀ sọ wípé tó bá sọ pé Wùmí ló lu
Just because pé
Ẹ ṣé o, Gifted, appreciate, ẹ ṣé gan.
Mohbad pa, òun gbà yẹn.
God bless you.
Just because pé
Ìyá Mohbad, orí ẹ̀ burú.
Tán bá ní Wùmí ló ìyá Mohbad ní tán bá ní Wùmí ló lu Mohbad pa,
Princess,
Òun gbà.
òun gbà yẹn, òun ò gbà gígùn.
Ẹ ṣé jàre, thanks for the support. Ẹ ṣe
Ẹ títì tó
Thank you.
kí gbogbo ẹ ń sáré kìtìkìtìkìtì.
ti títì tó ti lórí staircase ńkọ́? Kí ló fi yàtọ̀ sẹ́ńtọ́ kú nìkan?
Àwọn náà ní lílù tí wọ́n lura wa pa ní lílù náà nìyẹn.
Wọ́n pe nọ́ọ̀sì.
Kò sí tó ń jẹ́ nọ́ọ̀sì, ẹ gbàgbé.
Ó yá, ó yá, wọ́n ni.
Nọ́ọ̀sì òkú ní Mohbad dé nọ́ọ̀sì fẹ́ òkú ló wá bá òkú ló tọ́jú gbogbo ẹ, ó momi, ó bì, irọ́ ń gbogbo ẹ̀.
Wọ́n pe nọ́ọ̀sì.
Òṣì kékeré tí wọ́n jẹ́ kí nọ́ọ̀sì wá sí kóòtù, irọ́ burúkú.
Àbí?
Àbẹ́ ẹ̀gbọ́n nínú content chat ni pé Wùmí push Mohbad, Mohbad sì forí gbá, ó sì kú.
Ẹyọ kan ṣó yẹn ní kẹjẹ ká máa fa aṣọ ẹran yẹn lẹ́nu. Tó wà
Abẹ́ ẹ̀ mọ́ bó ṣe ṣẹlẹ̀ ní látòkè mọ́ ní látòkè yẹn.
Ẹ wò ó,
Gbogbo yẹn kò tún
Ó dẹ̀ tí.
Èmi èmi ò mọ̀ pa tiyín o.
ní mọ̀ eléyìí ẹyọ kan ṣo.
Èmi ò dẹ̀ ní kẹ́ èmi ò dẹ̀ ní kẹ́ support ajé àtẹ̀mí o, but this case is so clear.
Ẹ ǹlẹ́ o.
Mo dẹ̀ ti ń sọ láti bẹ̀rẹ̀. Ẹ ń ṣe ọ̀fadà rice, ẹ̀yin 15 people.
Wọ́n ṣe Indomie, gbogbo wọn pín
Allegedly ní jàre.
Wọ́n ṣe Indomie.
Indomie kan yèèyàn mẹ́rin pín Indomie jẹ.
And ibi tí mo ti mọ̀ pé
Àwọn kan tún gbà
Wọ́n ṣe báàdì fọ́mọ oṣù 5.
ẹ dẹ̀ sọ irú adúrú statement yìí ní court ní coroner pé I'm cooking.
Ẹ̀rù ò dẹ̀ bà wọ́n.
Ẹ̀rù ò dẹ̀ bà wọ́n. Ah, Nàìjíríà ti lọ o.
A ní wọn lẹ́mìí Ọlọ́run, èṣù ń gbénú wọn, àṣetánì àwọn ọmọ abẹ́líàlì ní gbogbo wọn pátá. Ẹ ní wọ́n ṣe sọ̀rọ̀ lórí show.
Ẹ wá mú ẹ wá mú àdúrà, ẹ wá ń ṣe nǹkan tí òyìnbó ń pè ní ẹ wá mú àdúrà,
Ẹ tiẹ̀ tó ìdààmúlá tó wà nù gbàgà yẹn ibi tó kù sí lọ wà Ọlọ́run ní wo bó bá bọ́ bẹ̀ ọ̀run á tún tún ẹ mú níbòmí. Bọ́n bá tún bribe tí wọ́n jẹ́ ọgbọ́, ọ̀run á tún tún ẹ mú bẹ́ẹ̀.
ẹ wá mú àdúrà. Ẹ ìyá mi,
Ọmọ yẹn ó tiẹ̀ kó jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀, kó ṣe December níbi tó wà kó lè mọ tí ń sọ.
mọ́mì, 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 ibi tẹ́mi ti mọ̀ láti bẹ̀rẹ̀ pé kínní yìí, there was more to it. Ẹ wá mú àdúrà, àdúrà wa mú shinap, ẹsẹ̀ ń gbọ̀n, wọ́n á mú shinap.
Yeah, ẹ wá sọ pé èèyàn lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán.
Mo ṣẹ́pẹ̀ irọ́ ṣẹ́pẹ̀ ṣẹ́pẹ̀.
Ẹ́ ó mu ṣẹ́pẹ̀.
Ó mu ṣẹ́pẹ̀.
Mọ́mí Àdùfẹ́ fẹ́ mọ ẹni tó wà lórí platform jọ yẹn.
Mo wà kitchen, mo ń try láti ṣe tíì.
Níjọ́ òní ẹ̀ mà.
Mo fẹ́ rán yín létí, èèyàn kan ní ọjọ́ tí kinní justice yìí tó bá point arrow sí ọ̀dọ̀ àdúrà pé a máa rí true colour àwọn family yìí. Ẹni yẹn gorí platform yìí, ó ti pẹ́. Á mi ìdẹ̀rántí ẹni náà, mi ìrántí orúkọ ẹni yẹn. Ẹni ọ̀hún wá mọ́sí ti lọ sinmi. Ó ní àwọn family yẹn pé wọ́n ń protect ara wọn, pé wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀, pé bọ́jọ́ tí arrow yẹn bá tọ́ka sí àdúrà, pọ́jọ́ yẹn la máa mọ true colour àwọn just àwọn family yìí.
Bí lójú Lójú tiwọn, ẹni tó kú ti kú ni, ẹni tó kú ti kú lọ́dọ̀ tiwọn.
Bóyá six wings Ṣé six wings ni ṣá?
Ìbáwọn ò dẹ̀ lè dá padà mọ́.
Ó ti pẹ́ ọ̀rọ̀ tí ó lè jẹ́ six wings.
Ó dà pé six wings ni.
Six wings ni.
Who else? Òun náà ni.
Six wings ni.
Prophet six wings ni. Òun ló máa ń sọ̀rọ̀ fún wa bí lówelówe bẹ́ẹ̀ yẹn.
Ẹ wá ń sá kàbàkàbà kiri lórí àdúrà, ẹ̀ẹ́dẹ̀ sá kìtàkìtà kìtàkìtà lórí Mohbad.
Because mummy, Àdúrà máa jẹ́wọ́, ẹ gbàgbé ẹ̀. Wọ́n ti mọ ọwọ́ wọn tàdúrà jẹ́.
Wọ́n ti mọ̀ pé ó máa jẹ́wọ́.
Ó máa jẹ́wọ́.
Wọ́n ti mọ̀ pé ó máa jẹ́wọ́.
So nǹkan tó ń ṣe wọ́n gangan nìyẹn, wọ́n ti mọ̀ pé àdúrà máa jẹ́wọ́.
Wọ́n ti mọ̀.
They knew.
Wọ́n ti mọ̀, wọ́n ti mọ̀, wọ́n ti mọ̀.
Wọ́n ṣe ń try láti yọ completely.
Gangan ni key point. Tó bá ti lè lanu sọ̀rọ̀ báyìí, tó dẹ̀ sọ òótọ́ ọnú ẹ̀, case ti ṣe. So Gangan náà ń fọwọ́ bò lẹ́nu.
Wọ́n ti mọ̀.
Ṣe mọ̀ pé originally wọ́n sọ fún wa pé minor ni àdúrà, pé kò lè sọ̀rọ̀, pé under 18 ni.
Ee, akọ́rò bóyá a sọ pé bóyá ọmọ 15 years àbí
A sọ pé ọmọ 15 years, yes.
Torí ẹ̀ náà ṣe wá míìsì tó ṣe máa gbé tàdúrà yẹn kúrò, wọn fẹ́ gbé tàdúrà wọlé sí i.
Wọn ò fẹ́ kó wà bẹ̀.
Wọn fẹ́ kó wà nù sí yẹn rárá.
Nítorí ọ̀rọ̀ ń gbénú ọmọ yẹn, ọ̀rọ̀ ń gbénú ẹ̀.
Wọn pé tí tọ́ńṣọ̀ bá lọ fún wọn, ó lè lọ já, ó lè lọ sọ gbogbo ẹ̀.
Ọ̀rọ̀ ń gbé nínú.
Wọn fẹ́ kó sọ̀rọ̀.
Ó ti ó ti ẹ̀gbọ́n tó ń lùyàn fẹ́ kú gan. Ibi ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ fún kí ẹ̀ má dúró fún ká má bá wa sọ pé ẹni tó ń tọ́jú èèyàn. Ẹ wá ń hide ọmọ ọlọ́mọ láti ọjọ́ yẹn, hide ẹ̀ fẹ́ kó sọ̀tọ̀ ẹ̀ ń tì ẹ̀ ń tì ẹ̀ ń tì.
Kí lè lolúwa kò tiẹ̀ fọmọ́ mọ́kan nù wọn.
Ẹ̀rù á bà wọ́n.
Òun náà ti kọrin pé òun lòun mọ bó ṣe ń ṣe òun o. Ẹ̀hẹ́n tó o. Ọba láńpá lọ
Ẹ fi mí lẹ̀.
Ara ń kàn wọ́n o.
ṣàlàyé bẹ́ẹ̀.
Ẹ dúró ná, lóòótọ́ nǹkan tí Tómi Diva kọ yìí, àbádúrà ó mọ̀ ju táwa ń rò lọ ni.
Ah,
Àbí involvement ẹ ju tá à ń rò ni.
Bó dẹ̀ ẹ̀pù wọn jọ ti ẹ̀gbọ́n ẹ̀ sísàlẹ̀ ni.
No, no, no.
Àbí kí ni kìràkìtà kàtàkàtà yìí?
Involvement tó bá jẹ́ kò sí mẹ́ẹ̀mí o.
No.
Mọ́mí Jókè
No, àfi tá bá fẹ́ dì mọ́.
Gbé ọpọlọ kalẹ̀ ní o.
Tó bá jẹ́ pé àdúrà ló ṣe iṣẹ́ yẹn, Wùmí máa
Àfi tó bá ti
Wùmí máa ti sọ láti ọ̀dọ̀
ti cast ẹ̀ tipẹ́. Wùmí máa ti sọ.
Ah, Wùmí kẹ̀.
Máa ti káàsì.
Wùmí máa abojú wọn jẹ́ kíákíá ni.
Wùmí máa ti cast ẹ̀, kò ráyè ẹ tó cast Kàrímọ́.
Àfi tó bá jẹ́ pé wọ́n ti rope àfi
Báwo ni kò ṣe ní cast àdúrà?
àfi tó bá jẹ́ pé wọ́n ti rope àdúrà sí i, tán dẹ̀ ti ní evidence tán fi rope ẹ̀ yẹn nìkan ni
Ah.
Sí inú ẹ̀.
mo lè sọ sí inú ẹ̀ tán Yẹ́ tán ti rope ẹ̀, tán dẹ̀ ní evidence pamọ́ pé tó bá ti sọ̀rọ̀ báyìí ni báyìí ni, nǹkan tẹ́mi tún rò nú
Ókè ṣé sínú kinní yẹn.
Mọ̀mí Ṣíjú, ẹ jẹ́ ká mẹ́ni kúrò bẹ́ẹ̀.
ọ̀rọ̀ tó wà lẹ́yìn
Àdúrà ní kọ́ ọmọ kó máa sọ̀rọ̀ lọ́ ṣe ń kọ́ bẹ́ẹ̀ láti jọjọ́. Àdúrà ní involvement kankan bẹ́ẹ̀, but ọmọ pé á sọ̀rọ̀ lọ́ ṣe ń kọ́ bẹ́ẹ̀ láti jọjọ́.
Mi ò ní pé ó ní pé bóyá wọ́n rope rope ni mò ń sọ ò, kì í ṣe pé bóyá wọ́n involve.
And then the fact pé fídíò tiẹ̀ wà ń ta, kò sí rọ́tọ́ lè pamọ́ nísìn. Fídíò wà ń ta.
Ṣe mọ̀ pé ọ̀tọ̀ ni involve, ọ̀tọ̀ ni rope.
Àní fídíò wà tán ní àwọn boys yẹn ti cut sáàrin ara wọn káàkiri, wọ́n ti cut ẹ̀ ní short short.
Ẹ gbọ́ ni wọ́n ní wọ́n ti ta ló sọ yẹn náà? Mo gbọ́, ta ló wá sọ ń bí ìsìn mọ́mí Yesu náà ló jábọ̀
Blogger wọn náà ló sọ, blogger bàbá ló sọ lẹ́nìí.
Pé wọ́n àwọn
Àkùnmọ́.
Ó sọ pé
ọmọ yẹn ti kọ́ ti fídíò yẹn 3 3 minutes, three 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 seconds.
Pé so pé wọ́n fi ń blackmail ọ̀gá wọn ọ̀gá wọn látijọ́ ẹ̀, owó ti wá tán báyìí, ìyẹn náà ṣe tún bẹ̀rẹ̀ sí wọnú DM àwọn èèyàn káàkiri.
wọn
But then wọ́n wọnú DM àwọn èèyàn káàkiri yẹn, àmọ́ àwọn yòókù o.
Every liver
Ti Yomi nìkan la gbọ́ o.
Mọ́mí Esflake, ẹ ti notice pé King White, Bukky, gbogbo wọn jọ ń ṣiṣẹ́ ni.
Yeah, of course.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀ o, ó dà bẹ́ẹ̀ o.
Gbogbo wọn jọ ń ṣiṣẹ́ ni. Because Bukky láti máa confirm pé ọjọ́ tí Kàrímọ́ tọ̀ sára lórí show, ó pe King White kó bá òun wá nǹkan tóun lè ṣe sí pé kò ṣe pé ṣẹ̀ṣẹ̀ ń ṣe òun.
Ó mà lè má ìyẹn mà lè má jẹ́ kínní.
Mummy Jókè ẹ káàárọ̀.
Ó dẹ̀ ní White ní
Gbọ́n kí ni
Mr.
kò dáhùn.
Rotimi, gbogbo yẹn Arabu ní jàre.
Ó lè jẹ́
Àràbù ní jàre.
Èmi ò mọ àwọn blogger yìí tó máa ń rọ Arabu fúnra wọn. Arabu ní
Ó lè jẹ́
Má dà bí jẹ rádaràdá yẹn lóhùn jàre.
Arabu ní Arabu nìyẹn.
Àràbù nìyẹn.
Ní Arabu.
Ṣé kíní kan ṣe rí àwọn obìnrin tó mo fẹ́ ìjọsà, mo fẹ́ ká mo kí gbogbo àwọn obìnrin mọ kíní kan.
Blogger wa lẹ blogger wa lẹ máa ń bù yìí.
Ṣé ní gbogbo wa tá bá ti bímọ, tá ti lọ sí labour room lẹ́ẹ̀mejì kankan, no matter how the bladder is, ẹ jẹ́ ká gbé yẹ̀wò náà. Tí bladder yẹn bá kú tẹ́ kó dé kó lọ́tọ̀ ńgbà míì, kẹ́ni yẹn bá ti pọ̀ jù, wàá weak a little bit on yourself. Yes, so kọ́ máa sọ pé ìyẹn
Ó dẹ̀
It's called incontinence.
that one is not real.
It's called incontinence, but èèyàn láti
Arabu nìyẹn. Ẹ gbàgbé, Arabu ni,
Stress
Mummy
Arabu ni.
it was stressing.
Mummy Jókè, ẹ káàárọ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n sáré drop message.
Kan obìnrin tó ti bímọ nínú ògbẹ́, ó máa ń go through nǹkan bẹ́ẹ̀.
Ẹ wo ẹgbẹ́ topic yẹn sílẹ̀, mọ́mí Adúfẹ́.
Àràbù ni àràbù.
Ẹgbẹ́ topic yẹn sílẹ̀, bá a bọ́ sínú iṣan ẹran tá à ń jẹ, iṣan ẹran yẹn ni kẹ́ máa fà.
Mo fẹ́ kíyèsí wa sí kinní kan o. Mo dẹ̀ fẹ́ ká encourage àdúrà bó dẹ̀ jẹ́ Dàrúmọ́lá at this stage. Ká encourage wọn kán sọ̀rọ̀ síta.
Bíi ti báwo?
Ẹ encourage wọn ni pé a ní bú wọn for now.
Tọ́lọ́pàá bá ti gbé iron sínú ẹpọ̀n wọn, clitoris wọn tó ti melt, wọn á jẹ́wọ́ abẹ́.
Mummy Mummy Jókè, ẹ ti ẹ ń fa ni o.
Mr.
Pé ọlọ́pàá Nàìjíríà wá bá wèrè ni wọ́n.
Rotimi, ẹ ti ṣe fẹ́ motion àti sentiment, àbí kẹ́ máa bẹ àwọn ọlọ́pàá pé kọ́ investigate gbogbo alọ́ba sáwọn.
Wọ́n láti sọ wọ́n di
Yes.
Láti sọ wọ́n di disability.
Ẹ ẹ̀mí tó ẹ̀mí tó ti àdúrà tó fi ń báyọ̀mí sọ̀rọ̀, kẹ́mi yẹn jẹ́ kàdúrà jẹ́wọ́ délẹ̀.
Pé láti sọ wọ́n di dàkúdà.
Ó máa jẹ́wọ́.
A ní tí wọ́n bá ti lè gbé iron, ẹ mọ ohun tó ṣẹlẹ̀ tó bá ti gbé iron sí clitoris ẹ̀ yẹn, kí tó bá ti súnkì tó ti ṣe ṣìn,
Ọlọ́pàá mọ bó ṣe ń gẹ̀tẹ̀ kó jẹ́wọ́.
Ẹ ẹ̀rù
Ìyá ló máa kà.
Mr.
Ẹ̀rù ọlọ́pàá ń bà wá kó má tún lọ gba champagne àbí Dom Perignon ni.
Mr. Mr. Mr.
Ẹ dẹ̀ pé ẹ̀ mọ̀ báwọn ọlọ́pàá ṣe máa ń get information.
Mr. Mr. Rotimi.
Yes, ma.
Ọlọ́pàá tẹ fojú di yẹn.
Táwọn bá ṣiṣẹ́ débẹ̀ ó rọrùn.
Mr. Rotimi, ẹ jẹ́ n sáré share experience kan pẹ̀lú yín. Ṣé mo some years ago I had a driver that misbehaved. So I gbé lọ sí, wọ́n ṣá arrest ẹ̀ ṣá, kò jẹ́wọ́. Nígbà táwọn police bẹ̀rẹ̀ sí interrogate ẹ̀, nígbà tí driver mi jẹ́wọ́, ìkan náà àwọn manager tó bá mi ṣiṣẹ́ ńgbà yẹn, òtútù mú immediately ni kò believe. Nígbà tó jẹ́wọ́ báyìí tó describe
Nínú air condition.
Ó bẹ̀rẹ̀ sí sweat ní pé what? Ìgbà tí èmi dẹ̀ ń lọ police station, mo sọ fún manager yẹn pé kó tẹ̀lé mi, pé because as ọkùnrin kó tẹ̀lé mi so that a lọ pẹ̀lú chief security officer company wa ń gbà yẹn.
Máa ka bòròbòròbòrò.
So gbogbo àṣà lọ. Nígbà táwọn police tó wà ní Bar Beach tó bẹ̀rẹ̀ sí ń deal pẹ̀lú bọ̀bọ̀ yìí, tó bẹ̀rẹ̀ sí ń ránlẹ̀, tó bẹ̀rẹ̀ sí ń pẹ̀ mí pé, "Madam, please, I'm sorry." Ah ah, police náà pé it's not a matter of sorry, kí ló sọ nǹkan tó ṣẹlẹ̀, sọ bó ṣẹlẹ̀.
Bàbá wèrè ni wọn, ọlọ́pàá Nàìjíríà. Wọ́n máa ṣiṣẹ́ yẹn.
Ṣe rí mi ò fẹ́ èmi ò
Wà yìí nísìnyí bó ṣe ẹ
Wọ́n á ṣe kọjá ojú
mi ò tẹ̀ tí fẹ́ forward jù.
máa gbọ́, wọ́n sọ fún wọ́n sọ fún driver mi pé ṣorí woman tó wà níbí yìí, ó ti ready àti forgive ẹ tó bá jẹ́wọ́, kò tó bá jẹ́wọ́ a máa charge ẹ sí court lọ́la, pé o dẹ̀ máa lọ sẹ́wọ̀n àti mòótọ́ tó wà nínú ẹ̀, so jẹ́wọ́ nísìn. Bó ṣe jẹ́wọ́ nìyẹn. Ṣe bó ṣe ṣe rí èmi gan mo rí Even èmi gan mo rí confession bẹ́ẹ̀ rí.
Ọlọ́pàá Nàìjíríà le gan. Bàbá wèrè ni wọ́n.
Nígbà tí driver mi jẹ́wọ́ báyìí, manager gan tó manager ló fẹ́ tọ̀ sára òtútù mu ní pé what? Ó ní o could have sworn that this guy didn't do this thing.
Wàhálà.
Mi fẹ́ sọ details nǹkan tó ṣe nígbà yẹn, but it was really bad.
Wọ́n á gbà nìyẹn kán lè ṣiṣẹ́ débẹ̀ yẹn fún wọn.
But do you know what the police did?
To be sincere, tó bá jẹ́ pé tó bá jẹ́ pé lóòótọ́, which a mọ̀ pé òótọ́ ni.
But do you know what the police did? Bó ṣe jẹ́wọ́ báyìí, immediately wọ́n charge ẹ̀ sí court. Ó land sí court the next morning.
Yéé.
Mummy as a flake ṣe rí, tó bá jẹ́ lóòótọ́, which a mọ̀ pé òótọ́ ni
Yéé.
Ṣé nǹkan tí mò ń sọ yìí?
pé kí lorúkọ ẹ̀, àdúrà rí, kò sí nǹkan tó fẹ́ pé Wùmí ló lu Mohbad pa, of which ìyá Mohbad gan, ẹ̀mí Mohbad ti gbẹnu ẹ̀ sọ̀rọ̀, ó kàn pé ó ní kóbókóbó nìyá òun, mi ò fẹ́ bú.
Gbogbo wa ti mọ nǹkan tó ṣẹlẹ̀ wọn àkànlẹ́ evidence ni.
Ìyá ní kòkòrò ajá.
So
Ìyá ní kòkòrò ajá.
Àti gbogbo wa ti mọ nǹkan tó ṣẹlẹ̀ àkànlẹ́ evidence
Ó tún lè sọ míì lọ́la.
Ó lè sọ mí lọ́la.
Evidence là ń wá.
Ẹ ló lè sọ mí. Àdúrà tí ń sọ̀rọ̀, ó ti fún wa evidence báyìí. Ó máa sọ délẹ̀.
Abọ́sẹ̀dé kébékébé.
Àdúrà máa sọ délẹ̀ lágbára náà.
Ọlọ́run àgbẹnu ẹ̀ sọ̀rọ̀.
Àdúrà kò sí nǹkan tí Wùmí fẹ́ lò against àdúrà.
Àdúrà kò sí nǹkan tẹ́lẹ̀ kan máa fi ẹ́ ṣe.
Kò sí evidence tó fẹ́ lò against ẹ̀.
Àdúrà gbé mi, kò sí nǹkan tí nobody máa fi ẹ́ ṣe.
Kò sí.
Lọ́sọ̀tẹ́nu ẹ kò mójú ẹ kúrò.
Ó mójú ẹ̀ kí kó clear ara ẹ̀.
The only way to have peace
Gbogbo wa náà la máa kú lọ́jọ́ kan.
Kò sí nǹkan tó máa ṣe ẹ́.
You like it or not, gbogbo wa náà la máa kú lọ́jọ́ kan, ọjọ́ wa ló
Kíní
Tí ò bá tiẹ̀
yàtọ̀.
kíní kan ni mo tiẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀.
Àdúrà ò bá sòótọ́ nǹkan tó ṣẹlẹ̀, rádaràda ló máa ṣe káàkiri.
Láti ọdún kan àbọ̀ láti ọdún kan àbọ̀ tẹ́tí tẹ́tí ń bẹ àdúrà pé kó sọ̀rọ̀ ṣó dá ẹ̀ ká advice yín sápò àníkẹ́ pariwo pé kọ́lọ́pàá ọlọ́pàá investigate the entire family.
Ẹ à sọ pé kọ́ máa
Ọdún kan tẹ́tí pariwo àdúrà jáde owó tẹ́gbọ́n ẹ fi sílẹ̀.
But the issue that is on ground now, Mommy Jokem, is about Baba.
Ẹ ní sùúrù, mọ́mí Jókè.
Rántí bá ṣe ń sọ ń bì àdúrà owó tẹ́gbọ́n ẹ fi sílẹ̀ pọ̀, ìwọ ni ìwọ ló máa ṣe lórí bọ́ọ̀tà tán ṣe.
Kò ń ṣe pé àdúrà ọ̀fẹ́ sọ̀rọ̀ o. Ìyá ẹ̀ ni o, ìyá ẹ̀ ló ń dìímú. Ìyá ẹ̀ ni, ìyá ẹ̀ ni, ìyá ẹ̀ ló ń dìímú o.
Mo tó tẹ̀lé ṣàmọ̀ nǹkan tó ṣẹlẹ̀ nǹkan tí gbàdàdúrà fẹ́ kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀.
Èmi ti demotion dànù, emotion yẹn ti wọ mi tipẹ́tipẹ́ mi dẹ̀ nínú.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ nǹkan tí gbà tí àdúrà kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀.
Ó kọ́kọ́ lọ, ó kọ́kọ́ lọ mú ṣá, ó kọ́kọ́ lọ mú ṣẹ́pẹ̀.
Ìyá ẹ̀ náà ló sọ pé ebi ń pa, ìtọ̀ ń gbọ̀n, òtútù ń mú.
Òtútù mi gbẹ́ngbọ́n.
Ṣe rántí pé Ṣe rántí pé ọjọ́ tó ń lọ ṣe burial yẹn gan, wọ́n sọ pé àdúrà ti already bẹ̀rẹ̀ sí ń react. Àwọn èèyàn dẹ̀ rí bó ṣe deal pẹ̀lú Wùmí lọ́jọ́ yẹn. But wọn ò mọ ibo ni nǹkan ti change. Ó dàbí pé by the time tó gbé wọn lọ sí Ìjẹ̀bú àbí Òdògbolú àbí ibo náà drive wọn lọ́jọ́ yẹn.
Wọ́n lọ fún ọmọ ọlọ́mọ ní ìkọjẹ ni.
Bóyá bóyá bẹ́ẹ̀ náà ti lọ, bóyá bẹ́ẹ̀ náà ti lọ deal pẹ̀lú everybody one by one, wọ́n ti mú list lọ.
Gbẹtugbẹtu náà tó ń fún ìyá Mohbad ní òtí ló sọ̀rọ̀ pé mi ò
Ṣe rí
Orí orí
dálẹ̀, mi ò dálẹ̀,
ṣe rí
Abọ́sẹ̀dé yẹn tiẹ̀ gbàbọ̀dẹ̀ kú.
mi ò dálẹ̀.
Mr. Rotimi, níbi tá a bá dé, àfẹni tí ò bá ń lo làákàyè ẹ̀ dáadáa ló máa sọ pé àwọn ẹbí yẹn wọn máa hide nǹkan kan láàrin ara.
Wọ́n hide, of course.
From embalming case láti mọ̀ pé wọ́n àdì kankan.
Nígbà tí wọ́n ṣí lọ sí police station torí ẹ̀
But
Èmi ṣe ẹ̀ mọ̀ ní o, èmi ṣe ẹ̀ mọ̀ pé wọ́n hide nǹkan
ah, ibi tẹ́mi tẹ̀ ti mọ̀ ní mọ́mí Jókèm ni ibi tẹ́mi ti mọ̀ orí ọ̀dọ̀ ti bàbá ọlọ́ba mo ti mọ̀ nígbà tí bàbá ò ti sọ story ọmọ ẹ̀ àkọ́bí ẹ̀ sínú storyline ní ẹ̀.
Èmi ṣe ẹ̀ mọ̀ ní o, mo ṣe sọjí ní o, mi ò mọ̀ tẹ́lẹ̀ o.
Ibẹ̀ ni mo ti fà sẹ́yìn lórí ọ̀rọ̀ bàbá pé no.
No, but Mr. Rotimi, Mr.
Òdòdó
Àwa tiẹ̀ ní bíbá yìí,
Rotimi,
bàbá ò sọ.
àwa rò bóyá ọmọ yẹn ni wọ́n máa fi gba justice fún wa.
Àtọ́.
Wà lò ní platform wa àbí mọ Mesu Place pé nǹkan tí bàbá ò ṣe sọ̀rọ̀ lọ́bẹ̀ ni pé bóyá ọmọ yẹn lọ́ máa lò.
Tó bá rẹ tó bá di court, wọ́n á pè é jáde as a witness.
Àfìgbà tí kò dẹ̀dẹ̀ kóòtù.
Because ìgbà míì wà tó yẹ pé you can wait until last minute to have your own joker. So mo fẹ́ kẹ́ máa tẹnu Mr.
But ẹ̀yà ó máa pẹ́
Rotimi bí ẹni pé because it's not a bad thing.
case á ti bàjẹ́ lọ.
Kò mí pé bàbá ló pa Mohbad now.
No.
Just didn't want to mention it because wọ́n fẹ́ protect, wọ́n lè fẹ́ protect the Blessing.
No, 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 no. But àṣẹ
He doesn't have to say it.
Mọ́mí, kí ló fẹ́ protect Blessing fún?
But ìyá Mohbad náà pè wọ́n. Ṣe get, I don't think he lied.
No. Ẹ wo mọ́mí
Ẹ dúró, Mr. Rotimi, wait, Mr. Rotimi, wait. I'm not going to defend this man because, I mean, we've all been through a lot. But what I'm saying is that Blessing called him, good. But Mama Mohbad náà pè é. So it's not like Mama Mohbad didn't call him. Pé only Blessing ló pè wọ́n. Wọ́n ní pé Blessing náà ti pè é. But ìgbà tí ìyá Mohbad pè, àbí bóyá ìyá Mohbad ló dẹ̀ kọ́kọ́ pè, but bàbá ka sára. So he knew already, but he was just crying inside. Wọ́n ṣàjọ wọ́n jọ lọ sí journey yẹn on the water until they got to Osapa. And when they got to Osapa, wọ́n ní kó máa padà lọ́lé pé ara ẹ̀ ti yá. Ẹni tó ti hint already kó tó kúrò ní Ìkòròdú pé ọmọ ti kú, tó dẹ̀ drop phones. He didn't want to, maybe with the dragging, ẹ máa gbọ́, ṣe mọ̀ pé with the dragging tí bàbá yẹn go through the first time tí kinní yìí ṣẹlẹ̀, ọjọ́ tí wọ́n bury Mohbad, nobody pitied that man.
Ṣé ṣé kí n respond díẹ̀? Ṣé kí n respond?
I didn't pity him. Nobody pitied him because everybody wò pé, ah, ọmọ tó ṣẹ̀ṣẹ̀ kú lánàá, ṣé Muslim làwọn people yìí ni? Ẹ wò bọ́n ṣe kọ́rùn ẹ̀ sínú pósí, bàbá ẹ̀ fi ṣe nǹkan ni. Everybody, there's no all the whole Nigeria drags that man and everywhere in diaspora. And I was one of the people that didn't believe that man that day until later la ṣe gbọ́ story yẹn pé okay o, bàbá yìí ó try láti gbọ́mọ yẹn sí mortuary, but he couldn't because he had no document to back up that everything the mortuary. Ìgbà yẹn ni ọkàn yẹn àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń cool down. By that time, the man had to adjust the story because every time tó bá bẹ̀rẹ̀ nípa Blessing, bàbá yẹn á ní oṣù àkóyè yẹn ti wà nílé ọkọ ẹ̀, ẹ má jà mẹ́nu lọ síbẹ̀ yẹn. He was trying to protect that girl. As a parent, anybody can do anything. I know that is the way we are feeling right now, but òun kọ́ ló pa Mohbad. So whether ó sọ fún bàbá, kò sọ fún bàbá, bàbá gbọ́, wọ́n dẹ̀ délé, wọ́n dẹ̀ rí pé Mohbad ti kú, wọ́n dẹ̀ gbé òkú Mohbad, wọ́n dẹ̀ gbé lọ sí police station. No, that nobody, police ò tí ì deny pé kò wá.
Ó lágbára o.
Police ò deny.
Ah, ṣé kí n respond?
Police ò deny.
Mo ṣe fẹ́ gbọ́ side ti tèmi. Ìyá.
No, mo ti gbọ́ side yín several times. This thing tẹ máa ń sọ all the time pé
No, ẹ
Mr.
bàbá parọ́ Blessing, bàbá parọ́, bàbá has lied to us in many other ways.
ok, ẹ ti gbọ́ ẹ ti gbọ́ side mi náà. Now, ṣe rí ṣe rí ṣe rí ti Blessing yẹn, ẹ ní sùúrù.
But the Blessing yẹn, as a parent, you can protect your child anyhow you want.
Ẹ ní sùúrù mà, mi ò fẹ́ convince yín.
Ṣé ó dáa kí Blessing náà kan tún lè kúrò nílé ọkọ ẹ̀ torí involvement ẹ̀ nínú Mohbad case?
No, ẹ kàn ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ wo, tó bá lè kúrò nílé ọkọ, kan lè kúrò nílé ọkọ. Àbúrò ẹ̀ ló kú.
Èmi ò like bí Blessing ò ṣe jà fábúrò ẹ̀.
Ah, ah, àbúrò ẹ̀ ló kú náà. Tó bá lè kúrò nílé ọkọ, kan lè
Ẹ mi ò mi ò I don't
Àbúrò ẹ̀ ló kù náà.
kúrò nílé ọkọ.
Ọmọ tó rí ẹ̀ burú.
like the fact that kò jà fún.
Orí Blessing burú, ìyá wa.
Ah, ah, I understand.
Orí ẹ̀ burú, kò róòrùn sá.
How can you be how can you be mute?
Ẹ̀rí Blessing
Tó da irú ẹ̀ dànù nílé ọkọ ẹ̀ yẹn.
Ẹ wo, I'm not defending Blessing o. Èmi expect pé kí ó yẹ kí Blessing sọ̀rọ̀, kó jáde fúnra rẹ̀.
Mohbad wá narí mọ́, ó narí mọ́ kéré.
That from I will never take that from you.
Orí fọ́ Orí Mohbad fọ́, Wùmí yáwọ́.
Ah, ìwọ Ọlọ́run.
Wùmí push Mohbad, ó push ẹ̀ gbàá.